Bá dùgbẹ̀yìn dùgbẹ̀ tí wọ́n sọ èdè àlùjọ lérè mi jọ ẹja jọ máa jó ìjọba jùjú róróróró rárá. Mr Talent ló ní ẹṣọ́ wọn pè mí sórí aago mi. Ó yẹ bàbá rànwọ́ omi ò iṣẹ́ mà pọ̀ lówó. Mo sọ pé mo kẹ́ntìrá ká mà ní kílẹ̀ bàbá mímọ́ mi ò tọrọ iṣẹ́. Ó yá lẹ́yìn Ọlọ́run àfọlọ́run o, ẹ jẹ́ ká gbà fọlọ́run o. Ìwọ ẹ gbà fọlọ́run tí màá rán tí n bá kọ́lé tí màá rán láìṣẹ́ tí ní. Ó yá mo ní orí mi ìyá tí mo jẹ́ tó o. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ká polongo jù, ẹ má jẹ́ apalapìyà jù. Ọmọ yín náà rèé o, ẹ ṣáà mọ̀ mi ìjù báyìí lọ. Ọmọ tẹ máa ń pọ́nlé, tẹ máa ń yẹ́ sí, tẹ máa ń ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ń gbọ́ wa, tẹ́ wà ń ta, tẹ́ ń wò wá, ojú tẹ fi wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ kò lè tágbé wa ò lè, ẹ̀yin náà ti rí, ẹ ti rí, ẹ ṣáà ti mọ̀ Xmas Carol musical concert with Bishop orí rédíò yín, ọmọ yín ni bọ̀dá oní bọ̀dá tó kì yẹn. Ẹ ṣáà ti mọ̀, ẹ pàdé wa. Àwọn artist tó máa wà bẹ̀ pọ̀ lọ́jọ́ yẹn. Èmi gan Dùgbẹ̀, Dùgbẹ̀ wọn sọkúdalẹ̀ ọmọ ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù gbogbo ohun yẹn, ẹ wá gbọ́njọ́ yẹn. Mr Talent ìjọba gbogbo jùjú, ẹ wá gbọ́njọ́ yẹn. A máa wà ń bẹ̀ live and direct. Ọ eléré ti pọ̀ jù, ẹ má jẹ́ kí n máa pariwo. Ẹ ti ń gbọ́ gbogbo ẹ̀ bó ṣe ń lọ lórí Bond FM. Ẹ ṣáà rí i pé àwọn Bond FM náà, àwọn náà ló ń ṣagbátẹrù ẹ̀ pé kó lè dáa. Ẹ pàdé wa, Adékúnlé Fájuyì Way number 1, ibẹ̀ la wà, ibẹ̀ la ti fẹ́ ṣe lọ́jọ́ yẹn. Ẹ kàn ẹ̀yin ẹ kàn driving, ẹ ṣe kí ni, ẹ ní kí ló ṣẹlẹ̀ ní 12 o'clock la máa bẹ̀rẹ̀. Láti 12 o'clock báyìí gbam, 12 p.m. Zzz, dìgbà tọ́lọ́run bá ṣe wàhálẹ̀ ni gbogbo àwọn àgbààgbàgbàgbà eléré, àwọn màmá wa tó ń kọ ọdún lọ sópin o, ah Ọlọ́run, àwọn evergreen music ẹ máa gbọ́ bọ́ lọ́jọ́ yẹn. Tí tèmi di bíi méjì mẹ́ta lọ́dọ̀ pàdí mi náà ni, ẹ ṣáà mọ̀, tèmi di méjì ni. Ó ní máa bá àwọn anchor pé dandandandan èmi mo ṣáà gbọ́dọ̀ di orí stage yẹn mú as a chief host, tá a máa di gbogbo ẹ̀ mú, chief of stage, chief of stage ni o, ṣáà mọ̀. So a máa di gbogbo ẹ̀ mú. Comedy, àwọn comedy tẹ́ ẹ̀ tí gbọ́ rí lẹ́nu Dùgbẹ̀ máa gbọ́ lọ́jọ́ yẹn. Comedy tó nǹkan tó ń pè ní nǹkan tí Jerusalem fi wáyé, ẹ máa gbọ́ lọ́jọ́ yẹn. Kò tí yé yín, ó ṣáà ti yé yín. Wọ́n ṣe mú Jésù jáde láti ibùjọ ẹran tán ṣe bí tán tún yẹ sí tán, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́jọ́ yẹn. So àwọn comedian máa pọ̀ ń bẹ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, lórí tẹlifíṣàn tẹ̀ máa ń gbọ́, tẹ̀ ń gbádùn wọn, wọ́n máa wà ń bẹ̀. Kò sí ni bàbá mi gan máa wà mẹ́jọ yẹn, Chief Timothy Agboola Ẹ̀rẹ̀kẹ́ ní shop. Ẹ mọ̀ pé bàbá àtọmọ àti sọkúdalẹ̀ stuff kankan, ẹ̀ tún máa gbádùn yẹn náà láyé ọ̀tọ̀. Bọ̀ lọ́jọ́ yẹn ẹ gbádùn tí ntẹ́ ẹ̀ tí rí rí. Welcome to gospel music, ẹ máa rí wọn, wọ́n yapa. Welcome to juju music, ó wà bẹ́ẹ̀. Inú juju ni gospel ti jáde, inú juju, inú gospel náà ni juju ti jáde. Àjọ lẹ̀pọ̀, àjọ ròpọ̀, nítorí àjọ ń ṣe náà ni àjọ. Ẹ ṣáà mọ̀ lọ́jọ́ yẹn, Ọlọ́run, ẹ ti gbádùn bíṣọ̀bù jù orí rédíò. Ṣé orí rédíò lẹ ti máa ń gbọ́ tó ṣe eléyìí máa dùn jù? Wọ́n tó bá wá wá lọ́jọ́ yẹn, gbàgbé, á dùn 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 dùn, á ti dùn ẹ́ jù. Try láti wá. Ẹjọ́ ẹ̀yin tèmi, ẹjọ́ ẹ má miss ẹ, ẹ má miss ẹ. Èmi Dùgbẹ̀ wọn à, èmi ni mò ń endorse ẹ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àjọ máa wà ń bẹ̀ ni. Ẹ ṣáà ti mọ̀ Xmas Carol musical concert with Bishop orí rédíò, ọmọ yìí ni and friends, gbogbo àwa ọ̀rẹ́ ẹ̀ pápátá, àjọ máa wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ gbádùn wa lórúkọ Jésù. Ojú wa tó rí ọdún ọdún yìí, a tún máa rí ilé tó ń bọ̀ tọmọtọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. But don't miss it.